Dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti ń gbọ́ mi. Orúkọ tèmi ni arábìnrin Mojírádé Ayọ̀wólabí. Lónìí, a fẹ́ kọ́ nípa àmì nínú èdè Yorùbá. Mo ti sọ̀rọ̀ nípa àmì nínú àwọn gbólóhùn Yorùbá tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé tí a kò bá fi àmì sínú àwọn èdè Yorùbá, a ní àwọn ọ̀rọ̀ kan tó jẹ́ wípé gbólóhùn bákan náà ni, ṣùgbọ́n bí a ṣe ń pè wọ́n ó yàtọ̀. Tí a bá kọ wọ́n sílẹ̀ tí a kò bá fi àmì sí, a kò ní mọ irú nǹkan tí ìtumọ̀ wọn jẹ́. Ní òní, a fẹ́ kọ́ iye bí a ṣe máa ń fi àmì sí orí gbólóhùn Yorùbá. A ní àmì mẹ́ta nínú gbólóhùn Yorùbá. A ní dò, re, mí. Lórí gbólóhùn Yorùbá, orí sílébù la máa ń sábà fi àmì sí. Sílébù sì jẹ́ ègé ọ̀rọ̀ tí èémí wa tó lè gbé jáde lẹ́nu wa lẹ́ẹ̀kan ṣoṣo. Gẹ́gẹ́ bí ká bá sọ pé ajá, sílébù méjì ló wà nínú ajá, á àti já. Bó ṣe rí nìyẹn. Ṣùgbọ́n tá a bá fẹ́ fi àmì sí orí ọ̀rọ̀ Yorùbá, a máa kọ́kọ́ dún àmì yẹn sínú ọkàn wa ká lè mọ irú àmì tá a máa fi sí orí ọ̀rọ̀ yẹn. Bí ajá, a ó kọ́kọ́ sọ pé a ó dùn sínú n n n n. Ìyẹn túmọ̀ sí pé remí, remí. A máa fi re, ó jẹ́ kò kí ní àmì kankan lórí tá bá tí gbólóhùn bá jẹ́ re. Ṣùgbọ́n mí, a máa fi mí sórí a tó parí ajá. Bí àpẹẹrẹ, a ní mo fẹ́ ká wo gbólóhùn yìí, tí a ò bá fi àmì sí, a ò ní dààmú. Ọkọ́, ọkọ àti ọkọ̀. Ọkọ́ jẹ́ ohun èlò tí àwọn àgbẹ̀ fi ń roko. Ọkọ́, ọkọ, ó jẹ́ ọkọ ìyàwó. Ọkùnrin la máa ń pè ní ọkọ. Ọkùnrin tó bá ṣẹ̀ṣẹ̀ ṣègbéyàwó la máa ń pè ní ọkọ. Ọkọ̀ òun ni bí idà tí wọ́n fi máa ń gúnyàn, òun ni ọ̀kọ̀. Ṣùgbọ́n tí a bá kọ láì fi àmì sí, a ò ní mọ nǹkan tó jẹ́. Tá a bá ti fi àmì sí la ó ṣẹ̀ mọ bí ó ṣe jẹ́. A tún ní ìlù, ìlú. Ṣé rí i pé gbólóhùn bá a ṣe ń kọ wọ́n bákan náà ni ìlí u, ṣùgbọ́n àmì wọn ó yàtọ̀ síra wọn. A ní ẹgba, ẹ̀gbá. A ní ẹ̀gbà. Ẹgba ó jẹ́ bí pankẹ́rẹ́ tá a máa fi ń nàyàn. Ẹ̀gbá ìlú kan nínú agbègbè èdè Yorùbá ni. Ẹgba ohun tá a máa ń lò sí ọrùn wa gẹ́gẹ́ bí táwọn obìnrin máa fi ń ṣe ọ̀ṣọ́. Kì í ṣe obìnrin nìkan, àwọn ọkùnrin náà máa ń lo ẹ̀gbà ọrùn. Àwọn obìnrin náà a máa ń lo ẹ̀gbà ọrùn. Ẹ̀gbà ọrùn ó wà fún àtọkùnrin àti obìnrin. Ṣé rí wípé àmì ṣe pàtàkì nínú èdè Yorùbá? Ẹ ṣé.